A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àpò ìrẹsì aláàádọ́ta kìlógíráàmù ni a gbọ́ wípé owó rẹ̀ ti wálẹ̀ sí ẹgbẹ̀rún 68 náírà (₦58,000) ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn ìgbèríko, gẹ́gẹ́ bí S&P Global ṣe jábọ̀. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìrẹsì láti ọjà Ìwọ̀-oòrùn Áfíríkà ti já wálẹ̀ látàrí bí wọ́n ṣe kó o wọlé láti òkè òkun lẹ́yìn tí àwọn aláṣẹ ilẹ̀ India yọ owó orí (export duties) lórí ìrẹsì. Láti 100,000 náírà (₦80,000) ni ó ti wálẹ̀ sí ₦58,000 bí wọ́n ṣe kó ọjà ọ̀hún wọlé sí àwọn orílẹ̀-èdè lágbègbè bíi Benin Republic, níbi tí ó ń gbà wọlé sí Nàìjíríà. Láàárín oṣù kẹsàn-án sí oṣù kejìlá ọdún tí ó kọjá ní India fi kó ìrẹsì tí ó tó 2.11 million metric tons wọlé sí Ìwọ̀-oòrùn Áfíríkà, yàtọ̀ sí 720,000 metric tons tí wọ́n kó wọlé ní ìgbà kan náà ní ọdún 2023. Gẹ́gẹ́ bí Nàìjíríà tí ó jẹ́ alágbàtà tó tóbi jù fún ọjà Benin ṣe ń kó ìrẹsì wọlé lọ́nà tó tọ́ àti lọ́nà àìtọ́, àti ìrẹsì tilẹ̀ yìí àti tòkè òkun, gbogbo rẹ̀ lówó rẹ̀ ti já wálẹ̀ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Pẹ̀lú wípé owó ìrẹsì ti wálẹ̀, ẹ̀rù ṣì ń ba àwọn oníṣòwò àti rọ́ ìrẹsì sọ́wọ́ bí wọ́n ti ń retí kí owó rẹ̀ dúró déédé (stabilize), ṣùgbọ́n oníṣòwò kan láti Benin ní ìgbà tí owó ìrẹsì lè lọ sókè ní àsìkò ayẹyẹ Kérésì bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé owó àpò ìrẹsì dín sí ẹgbẹ̀rún lọ́nà 50 náírà (₦50,000) ní ìpínlẹ̀ Ògùn látàrí wípé ó sún mọ́ ẹnu ibodè Benin. Pẹ̀lú wípé ìjọba ti fòfin de kíkó ìrẹsì wọlé láti òkè òkun tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè náà ò sùn tọ̀sán-tòru láti gbógun ti àwọn tó ń fàyàwọ́ ìrẹsì wọlé, síbẹ̀ ìrẹsì ni ó pọ̀ jù nínú ẹrù tí wọ́n ń kó wọlé lọ́nà àìtọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti ìgbìmọ̀ òṣìṣẹ́ PDP ti pe ìpàdé sí ọ̀la ọjọ́ Ìṣẹ́gun láti fi wá ojútùú sí ìṣòro fàákájàá àárín ẹgbẹ́ àti bí ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́, pàápàá jùlọ àwọn tó láàmìlaaka láàárín ẹgbẹ́ ṣe ń bọ̀dí sí ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú àwọn ìṣòro mìíràn tó ń bá ẹgbẹ́ fínra láti ọdúnmọ́dún, gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀. Ó ti pẹ́ tí rògbòdìyàn ti ń lọ láàárín ẹgbẹ́ PDP kí olùdíje du ipò igbákejì ààrẹ Ifeanyi Okowa, gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori àti gbogbo ọmọ ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Delta tí wọ́n jẹ́ òpómúléró ẹgbẹ́ ṣe bọ̀dí sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Síwájú ìdìbò ọdún 2023 ní fàákájàá ti ń lọ láàárín ẹgbẹ́ PDP kí ó tó wá gbọ̀nà àrà tí ó yọrí sí ìpínyà lẹ́yìn ìdìbò 2023. Adelé alága gbogboògbò Umar Damagum náà kojú ìṣòro tó ní agbára láti ìgbà tí ó ti gba ipò lọ́wọ́ Iyorchia Ayu. Fàákájàá yìí ti kó bá iṣẹ́ ní gbogbo ìpele, pàápàá jùlọ ní ẹkùn gúúsù gúúsù. Bákan náà lọmọ ṣorí pẹ̀lú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) àti Labour. Adelé akọ̀wé ẹgbẹ́ PDP tí àwọn gómìnà PDP yàn sípò, Setonji Koshoedo ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpàdé yóò wáyé lọ́la ní ìlú Àbújá ní gbọ̀ngán ìgbìmọ̀ òṣìṣẹ́ tí ó wà ní Wadata Plaza láago 12 ọ̀sán. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Anyanwu ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun máa bá wọn kópa nínú ìpàdé, bí ó ti rọ àwọn ọmọ ẹgbẹ́ yòókù kí wọ́n ní àfojúsùn láti mú kí ẹgbẹ́ fìdí múlẹ̀ kí ó sì wà ní ìṣọ̀kan. Èyí ń wáyé bí gómìnà ìpínlẹ̀ Kebbi Nasir Idris ṣe da àhesọ tí wọ́n gbé pòòyì ẹnu nù wípé òun pẹ̀lú àwọn gómìnà mẹ́rin mìíràn ń gbèrò àti kúrò ní ẹgbẹ́ òṣèlú APC bọ́ sí ìdàpọ̀ ẹgbẹ́ alátakò Coalition Party. Nínú àtẹ̀jáde àná ni gómìnà ti ṣe àpèjúwe ìròyìn yìí ní èyí tí ó tàbùkù ènìyàn tí ó jẹ́ iṣẹ́ ọwọ́ àwọn aláwàdà olóṣèlú. Níbi tí ó ti ń fèsì sí ìròyìn tí wọ́n fi so ó papọ̀ mọ́ ìdàpọ̀ ẹgbẹ́ alátakò tí igbákejì ààrẹ ìjẹta ṣe àgbékalẹ̀ ni gómìnà ti ní APC ló ṣẹ̀dá òun, ló ṣe àgbékalẹ̀ òun, tí APC lòun ń ṣe, "Made in APC, by APC and for APC." Ó ní fún àwọn aláìgbàgbọ́, òun kì í ṣe aláṣẹ́wó olóṣèlú.
òun lòun máa jẹ́ ẹni tí yóò kẹ́yìn láti fi ẹgbẹ́ tó ṣeé fọkàn tán sílẹ̀ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ alátakò. Kò ní fi ṣe ẹní dá a sílẹ̀. Idris tí gbogbo ènìyàn mọ̀ sí Kauran Gwandu tẹnumọ́ ojúṣe rẹ̀ sí ará ìpínlẹ̀ Kebbi àti àfojúsùn Ààrẹ Bọ́lá Tinubu bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun dúró lé ojúṣe àti ṣe àgbékalẹ̀ ìjọba gidi láti ṣe àṣekún iṣẹ́ lórí ìpìlẹ̀ rere APC. Idris parí ọ̀rọ̀ rẹ̀ bí ó ti fi dá ará ìpínlẹ̀ rẹ̀ lójú ìpinnu rẹ̀ fún ìgbáyé-gbádùn àti ìdàgbàsókè ìpínlẹ̀ lábẹ́ àsíá APC. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú gbùngbùn Kogi tí wọ́n ní kí ó lọ rọ́ọ̀kùn nílé Natasha Akpoti-Uduaghan ti fi àtẹ̀jíṣẹ́ yẹ̀yẹ́ tí ó fi tọrọ àforíjì lọ́wọ́ ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio léde. Nínú lẹ́tà tí ó kún fún ẹ̀dà ọ̀rọ̀ ní Akpoti-Uduaghan ti ṣe àpèjúwe ẹ̀ṣẹ̀ẹ rẹ̀ sí ẹ̀ṣẹ̀ ńlá tí ó ṣẹ̀ látàrí wípé ó hu ìwà ọmọlúàbí àti ìbọ̀wọ̀ fún ara ẹni (dignity and self-respect) níwájú ààrẹ ilé ìgbìmọ̀. Pẹ̀lú yẹ̀yẹ́ ni Akpoti-Uduaghan fi ní ó yẹ kí òye rẹ̀ ti yé òun wípé àìfi ẹ̀yìn lélẹ̀ kì í ṣe ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ààrẹ ilé ìgbìmọ̀ nìkan ṣùgbọ́n ó tún jẹ́ ìtàpá sí òfin ilé ìgbìmọ̀ àwọn ọkùnrin kan gẹ́gẹ́ bí ẹ̀tọ́ọ wọn. Ó ní kí ó wá àyè nínú ìsàlẹ̀ ọ̀ọ́kán àyàa rẹ̀ láti dáríji alágídí obìnrin tí ó ṣe àṣìṣe pẹ̀lú ìgbàgbọ́ tí ó ní wípé nípasẹ̀ ìdìbò ni ó fi rí àyè ìjókòó sí ilé ìgbìmọ̀, kì í ṣe nípasẹ̀ ìbálòpọ̀. "Forgive this stubborn woman who mistakenly believed that her seat in the Senate was earned through elections, not erections." Akpoti-Uduaghan parí ọ̀rọ̀ọ rẹ̀ pẹ̀lú ìnagijẹ bí ó ti ṣe àpèjúwe ara rẹ̀ ní "ẹni ẹ̀rù ò bà, ẹni wọn kò lè fi owó rà àti ẹni ìjákulẹ̀ kò lè bá." Unafraid, Unbought and Unbroken. Oṣù keje ọdún 2024 ni fàákájàá kọ́kọ́ bẹ́ sílẹ̀ láàárín Akpoti-Uduaghan àti Akpabio bí ó ti dá a lẹ́kun àti sọ̀rọ̀ níbi ìpàdé tí ń lọ lọ́wọ́ ní ilé ìgbìmọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Akpabio sọ wípé ó gbọdọ̀ gba àṣẹ kí ó tó sọ̀rọ̀ nítorí wọn kò sí ní ilé ijó. Gbólóhùn yìí ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn bu ẹnu àtẹ́ lù bí wọ́n ti ní Akpabio gbọdọ̀ tọrọ àforíjì. Gbẹ̀yìngbẹ́yín ni Akpabio tọrọ àforíjì nínú àtẹ̀jáde bí ó ti ní òun kò ní i lọ́kàn àti tàbùkù rẹ̀ nítorí òun bu ọ̀wọ̀ fún obìnrin. Oṣù kejì ọdún yìí ni fàákájàá mìíràn tún bẹ́ sílẹ̀ lẹ́yìn tí Akpoti-Uduaghan fi ẹ̀sùn kan Akpabio wípé ó ń kanra mọ́ òun nítorí òun kọ̀ láti fẹ̀yìn lélẹ̀ fún un. Gbogbo ìwé ẹ̀dùn ọkàn tí ó kọ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ olùbáwí ni wọ́n dànù bí wọ́n ti ní kò tẹ̀lé ìlànà. Èyí ló yọrí sí oṣù 6 tí wọ́n ní kí ó lọ fi rọ́ọ̀kùn nílé, ìgbésẹ̀ tí ọ̀pọ̀ rí gẹ́gẹ́ bí ọ̀nà àti pa Akpoti-Uduaghan lẹ́nu mọ́. Ṣùgbọ́n Akpabio sẹ́ gbogbo ẹ̀sùn wọ̀nyí bí ó ti lérí àti gba ilé-ẹjọ́ lọ fún ìbanilórúkọjẹ́. Bí fàákájàá yìí ṣe ń lọ lọ́wọ́ ni Akpoti-Uduaghan fi ìgboyà kọ lẹ́tà tí ó túbọ̀ fi ipòo rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí kùkùté tí ò ṣe é mì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA ti ní àwọn ṣe ìkọlù sí ilé ìtura tuntun ọlọ́gọ́rin yàrá kan ní Victoria Island, ìpínlẹ̀ Èkó tí wọ́n ń lò fi díbọ́n láti máa fi pín egbòogi olóró. Lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ti ń wá àwọn yàrá wọ̀nyí ni wọ́n rí báàgì 589 tí egbòogi olóró Canadian Loud kún inúu rẹ̀ pẹ̀lú kánábíìsì tí ìwọ̀n-ọn rẹ̀ gbé 417.3 kg tí iye owóo rẹ̀ sì lé ní bílíọ̀nù 1 náírà. Adarí ìròyìn fún àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi tí ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde àná sọ wípé ó kéré tán ọwọ́ bá afurasí mẹ́ta, Eze Ayitu, Ofuokwu Samuel àti Emmanuel Ameh ní ilé ìtura alájà márùn-ún láàárín ọjọ́ Ẹtì ọjọ́ 25 sí ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2025. Babáfẹ́mi ní àwọn afurasí yòókù, Noble Phillips àti ìkejìi rẹ̀ Kenneth ti na pápá bora. Lára àwọn ohun tí wọ́n fura wípé ó jẹyọ látara okòòwò egbòogi olóró tí wọ́n rí gbà Gbà nínú ọgbà ilé ìtura tí wọ́n ń pè ní Caesar Hotel and Caesar Lounge tí ó wà ní òpópónà Waziri Ibrahim, ìyànà òpópónà Elsie Femi Pearse ní Victoria Island la ti rí Toyota Prado Land Cruiser Jeep, Toyota Sienna, Volkswagen Delivery Van, Kia Sorento, Grand Caravan Dodge, 74 new TV sets, 10 used TV sets, ẹ̀rọ amómitutù mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Babafẹ́mi ní níbi ìgbésẹ̀ mìíràn ni wọ́n ti gùn lé ìtanilólobó tí wọ́n sì rẹ́bùrú ọkọ̀ tí egbòogi olóró opioids kún inúu rẹ̀ tí wọ́n ń kó bọ̀ láti Kano pẹ̀lú ọkọ̀ọ Toyota Camry ní Ọjọ́rú lọ ilẹ̀ Olómìnira Niger àti ìpínlẹ̀ Yobe nípasẹ̀ Jigawa. Níbẹ̀ ni wọ́n ti mú afurasí méjì, Abba Ibrahim, ẹni ọdún 28 28, àti Shuaibu Umar, ẹni ọdún 29 29. Èyí ń wáyé láì tíì pé ọ̀sẹ̀ kan tí àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ṣe àwárí 20 parcels of cocaine tí wọ́n dì sínú ìwé ẹ̀sìn tí wọ́n ń kó lọ ilẹ̀ Saudi Arabia ní iléeṣẹ́ tí wọ́n ti ń fi ẹrù ránṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, Logistics Company. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Remo Stars ti pegedé níbi ìdíje 2024-25 Nigeria Premier Football League (NPFL). Ikọ̀ Daniel Ògúnmọ́dẹdé ni ó gba ife lẹ́yìn ìdíje àmì ayò 1-0 tí wọ́n ṣe tako Niger Tornadoes ní pápá ìṣeré Remo Stars ní Ìkẹ́nnẹ́, ìpínlẹ̀ Ògùn lánàá ọjọ́ Àìkú. Ọlámilékan Adédayọ̀ ni ó gbá bọ́ọ̀lù sójú àwọ̀n lẹ́yìn ìṣẹ́jú 6 ìdíje bí wọ́n ti fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù aládàáni láti jáwé olúborí láti ìgbà tí Udoji United ti gbà á ní ọdún 1996. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.